Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí: Ìròyìn ayọ̀ rẹ ti súnmọ́. Ìwé orin, orin 301. Ọ̀nà àrà lọlọ́run wa. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi, ni Olúwa wí. Ìwé wòlíì Àìsáyà orí 55 ẹsẹ̀ 8. Bíbélì kíkà. Ìwé Àwọn Ọba Kejì orí 7 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 10. Nígbà náà ni Èlíṣà wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí ni Olúwa wí, ní ìwòyí ọ̀la li a ó ta òsùwọ̀n ìyẹ̀fun kíkún kan ní ṣékélì kan ní ẹnubodè Samaria. Nígbà náà ni ìjòyè kan lí ọwọ́ ẹni tí ọba ń fi ara tì dá ènìyàn Ọlọ́run lóhùn, ó sì wí pé, kíyèsí, bí Olúwa tilẹ̀ ṣí fèrèsé lí ọ̀run, nǹkan yìí ha lè rí bẹ́ẹ̀? Òun sì wí pé, kíyèsí, ìwọ ó fi ojú rẹ rí i, ṣùgbọ́n ìwọ kì yóò jẹ nínú rẹ̀. Adẹ́tẹ̀ mẹ́rin kan sì wà ní àtiwọ bodè, wọ́n sì wí fún ara wọn pé, èéṣe tí àwa fi jókòó níhìn-ín títí àwa ó fi kú? Bí àwa bá wí pé, àwa ó wọ ìlú lọ, ìyàn sì ń bẹ ní ìlú, àwa ó sì kú níbẹ̀. Bí àwa bá sì jókòó jẹ́ níhìn-ín, àwa ó kú pẹ̀lú. Ǹjẹ́ ní ìsinyìí ẹ wá, ẹ jẹ́ kí àwa kí ó ṣubú sí ọwọ́ ogun àwọn ará Síríà. Bí wọ́n bá sì dá wa sí, àwa ó yè; bí wọ́n bá sì pa wá, àwa ó kú náà ni. Wọ́n sì dìde ní àfẹ̀mọ́júmọ́ láti lọ sí ibùdó àwọn ará Síríà. Nígbà tí wọ́n sì dé apá tí ó kángun ibùdó Síríà, kíyèsí, kò sí ọkùnrin kan níbẹ̀, nítorí tí Olúwa ṣe kí ogun àwọn ará Síríà kí ó gbọ́ ariwo kẹ̀kẹ́ àti ariwo ẹṣin, ariwo ogun ńlá. Wọ́n sì wí fún ara wọn pé, kíyèsí, ọba Ísírẹ́lì ti bẹ ogun àwọn ọba Hítì àti àwọn ọba Íjíbítì sí wa láti wá bò wá mọ́lẹ̀. Nítorí náà ni wọ́n dìde, wọ́n sì sálọ ní àfẹ̀mọ́júmọ́, wọ́n sì fi àgọ́ wọn sílẹ̀ àti ẹṣin wọn àti kẹ́tẹ́kẹ́tẹ́ wọn, àní ibùdó wọn gẹ́gẹ́ bí ó ti wà, wọ́n sì sálọ fún ẹ̀mí wọn. Nígbà tí adẹ́tẹ̀ wọ̀nyí dé apá ìkángun ibùdó, wọ́n wọ inú àgọ́ kan lọ, wọ́n jẹ, wọ́n sì mu, wọ́n sì kó fàdákà àti wúrà àti agbádá láti ibẹ̀ lọ. Wọ́n sì lọ, wọ́n sì pa á mọ́, wọ́n sì tún padà wá, wọ́n sì wọ inú àgọ́ mìíràn lọ, wọ́n sì kó láti ibẹ̀ lọ pẹ̀lú, wọ́n sì lọ, wọ́n sì pa á mọ́. Nígbà náà ni wọ́n wí fún ara wọn pé, àwa kò ṣe rere, òní yìí ọjọ́ ìhìnrere ni, àwa sì dákẹ́. Bí àwa bá dúró títí di àfẹ̀mọ́júmọ́, ìyà yóò jẹ wá. Ǹjẹ́ nísinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí a sì lọ sọ fún àwọn ará ilé ọba. Bẹ́ẹ̀ ni wọ́n wá, wọ́n sì ké sí àwọn oníbodè ìlú, wọ́n sì wí fún wọn pé, àwa dé ibùdó àwọn ará Síríà, sì kíyèsí, kò sí ọkùnrin kan níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ohun ènìyàn kan bí kò ṣe ẹṣin tí a so àti kẹ́tẹ́kẹ́tẹ́ tí a so àti àgọ́ bí wọ́n ti wà. Ẹ̀kọ́. Àwọn ọ̀nà Ọlọ́run àti iṣẹ́ rẹ̀ jẹ́ àwámárìídìí. Wọn kò ní ìtumọ̀ sí àwọn èròǹgbà ti ara. Síbẹ̀síbẹ̀, àwọn ọ̀nà Ọlọ́run ni ó dára jù lọ. Bí wọ́n ṣe mú ogun tí ó yí wọn ká náà kúrò ní Samaria kì í ṣe nípa ènìyàn bí kò ṣe nípasẹ̀ ẹ̀mí Olúwa àwọn ọmọ ogun. Nítorí tí a kò lo idà, Olúwa lọ sí ibùdó àwọn ọ̀tá àwọn ènìyàn rẹ̀, ó sì mú kí wọ́n gbọ́ ariwo kẹ̀kẹ́, ẹṣin àti ogun, tó bẹ́ẹ̀ tí ẹ̀rù bà wọ́n, wọ́n sì fi ibùdó wọn sílẹ̀ ní kánkán. Ọlọ́run alágbára tí ó mú afẹ́fẹ́ jáde nínú àwọn ìṣúra rẹ̀, tí ó dá ẹ̀mí ènìyàn nípa rẹ̀, tí ó sì yí ọkàn ènìyàn padà sí ibikíbi tí ó bá fẹ́, gbọ́dọ̀ bẹ̀rù. Bí àwọn adẹ́tẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin náà ṣe ṣàwárí sísá àwọn ará Síríà náà nípasẹ̀ ìpinnu wọn láti ṣàbẹ̀wò sí àgọ́ Síríà.
Àti bí wọ́n ṣe rò láti mú ìhìnrere dé ọ̀dọ̀ àwọn èèyàn wọn tó wà ní ìlú náà jẹ́ ètò Ọlọ́run. Bí ó tilẹ̀ jẹ́ pé Samaria ti ní ìdáǹdè, ṣùgbọ́n wọn kò mọ̀. Lọ́nà kan náà, a kò mọ̀ pé Ọlọ́run ń ṣiṣẹ́ lórí ipò wa. Nígbà tí àkókò ìṣòro náà bá le tàbí tí ó bá dàbí pé Ọlọ́run dákẹ́, rántí pé lẹ́yìn òkùnkùn, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ọjọ́ ìhìnrere rẹ ti súnmọ́. Ẹ̀kọ́ àmúrelé: Má ṣe juwọ́ sílẹ̀, kò tí ì parí, olódodo ni Ọlọ́run, àti pé iṣẹ́ ìyanu rẹ súnmọ́ ju bí o ti ń rò lọ. Àdúrà: Olúwa, gba ìṣàkóso pípé lórí àwọn ohun tí mò ń là kọjá, kí o sì darí mi nípasẹ̀ ẹ̀mí rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.